Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọjọ́yìn Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Èrò rẹpẹtẹ padà lẹ́yìn Fọlárìn, wọ́n ní Mákindé làwọn máa bá lọ. Oyètọ́lá dúpẹ́ pé Tinubu wọlé ààrẹ, ó lóun máa padà sí ipò gómìnà láìpẹ́. Ó mà ṣe ò, Fádèyí Olóró ní tíátà ti kú o. Nǹkan kò ṣẹnu fún olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Sẹ́nitọ́ Teslim Fọlárìn lágbo òṣèlú pẹ̀lú bí díẹ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún kan ṣe padà lẹ́yìn ẹ̀, tí wọ́n sì pinnu láti ṣàtìlẹ́yìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé nínú ìdìbò òpin ọ̀sẹ̀ yìí kí ọkùnrin náà lè wọlé ìdìbò láti ṣe sáà kejì nílé ìjọba. Àwọn èèyàn ọ̀hún tí wọ́n fi 38 ni wọ́n jẹ́ ẹgbẹ́ alátìlẹyìn fún ààrẹ tí aráàlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́kùn gúúsù orílẹ̀-èdè yìí. Nígbà tí wọ́n ń ṣe àbẹ̀wò sí ọ́fíìsì Amòfin Adébáyọ̀ Lawal tí í ṣe.